Nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 tí mo kàn yín tó sọ fún wa pé ènìyàn ọ̀tọ̀ ni wá. A tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nípa lílọ sí inú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13 tó sọ wípé ẹni tó ti ṣí wa nípò kúrò nínú agbára òkùnkùn, tó ti gbà wá lọ́wọ́ agbára òkùnkùn, tó wá mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. A sọ wípé nǹkan tọ́lọ́run ti ṣe nìyẹn. Nítorí náà, kí wá ní ojúṣe wa látàrí nǹkan tí Ọlọ́run ti ṣe? Kí ni ìhà tó yẹ ká kọ sí nǹkan tí Ọlọ́run ti ṣe? Òun náà ni wípé níwọ̀n ìgbà tá a bá ti pè wá jáde, àwa náà ó wà á ṣe kí ni o, a ó wà á gbọ́ ìpè yẹn nípa jíjáde kúrò nínú èrò, ọ̀nà àti ìṣesí àwọn ti ayé yìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn yín lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí wípé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ẹ máa ń la ọ̀rọ̀ yín yé wa, ẹ sì máa ń tan ìmọ́lẹ̀ yín sí wa lọ́kàn. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí i, Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. A gbàdúrà yìí pé gbogbo ìpòrúurú tàbí àwọn ìbéèrè tó lè fa awuyewuye àti àìgbàgbọ́ ní ọkàn wa, Olúwa, gbàdúrà wípé kí gbogbo wọn ó pòórá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà pé kí nípa agbára yín ká gba okun láti inú ọ̀rọ̀ yín, kí a sì lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín nípasẹ̀ ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Èní ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkórí ẹ̀kọ́ tí a pè ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. À ń láti inú ẹ̀kọ́ kìíní àti ń bára wa sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tó fi hàn wá nípa ìfẹ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ onígbàgbọ́. Nítorí pé ìpéjọpọ̀ onígbàgbọ́, ìpéjọpọ̀ mímọ́ ni. Tí máa sọ pé mímọ́, mímọ́ túmọ̀ sí wípé nǹkan tó jẹ́ wípé ó yàtọ̀ sí nǹkan yòókù tó gbogbo ìpéjọpọ̀ tó wà ní ayé yìí ni. Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi àwọn ìpéjọpọ̀ ló wà ní ayé yìí? Àwọn èèyàn lè péjọpọ̀ láti lọ wo eré bọ́ọ̀lù orí pápá. Àwọn èèyàn lè péjọpọ̀ fún láti lọ ṣe patí tàbí ìnáwó. Àwọn èèyàn lè péjọpọ̀ láti jọ lọ jẹun, láti jọ lọ jó, láti jọ lọ oríṣiríṣi àwọn nǹkan, tàbí fún àpéjọpọ̀ fún àwọn olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan ló lè fa kí àwọn èèyàn péjọpọ̀. Ṣùgbọ́n ìpéjọpọ̀ tí ò farajọ ìpéjọpọ̀ kankan, ó ní ìpéjọpọ̀ onígbàgbọ́, nítorí pé ó jẹ́ mímọ́. Tá bá tiẹ̀ wo ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9, ó ní pé ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a ti yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Ó ní pé a ṣe kí ni o, a ti pè wá jáde. A ti pè wá jáde. A ó rí i pé ara nǹkan tí Ọlọ́run jẹ́ kí a mọ̀ nípa ẹnikẹ́ni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, ó ní wípé ẹni yẹn yàtọ̀. Ó jẹ́ ẹni tó yàtọ̀ sí àwọn yòókù, ó jẹ́ ẹni tí a pè jáde. Láti ìbẹ̀rẹ̀ ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí fi èyí hàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì jù nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tá a gbọ́dọ̀ mọ̀, òun ni à ń pè ní ecclesia. Ecclesia òun ni ìjọ Ọlọ́run, àwọn tí a ti yàn, àwọn tí a ti pè jáde kúrò nínú ayé yìí. Láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí fi èyí hàn nípa pípe Ábúráhámù jáde kúrò nínú ìran rẹ̀, kúrò nínú ilé rẹ̀ sí ilẹ̀ mìíràn tí òun ó fi hàn. Yẹn ni wípé sí ibi tó wà nínú ìpinnu Ọlọ́run fún ayé rẹ̀, sí ibi tó jẹ́ wípé Ọlọ́run ní lọ́kàn. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a jẹ́ àwọn tí Ọlọ́run ti pè jáde kúrò nínú ayé láti wá fi ìfẹ́ rẹ̀ hàn. Tá bá ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i, ó ní wípé kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Nítorí náà, a jẹ́ àwa tí a ti pè jáde kúrò nínú òkùnkùn. Tí Bíbélì bá sọ báyẹn nípa wa, a jẹ́ pé ojú tó yẹ káwa náà fi máa wòra wa nìyẹn. Nítorí náà, ojú tí Ọlọ́run fi retí pa ó máa wòra wa ni pé ojú tóun gan fi ń wò wá. A sì lè rí èèyàn kà dáadáa náà ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já lọ sínú ìwé Kólósè, Kólósè orí kìíní. Kólósè orí kìíní, a ó rí ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13. Ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Kí ló sọ? Kò sọ wípé yóò gbà wá o, ó ní pé ẹni tí ó ti gbà wá. Nǹkan tí Ọlọ́run ti ṣe fún ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ rẹ̀ ni. Ó ní pé ẹni tí ó ti gbà wá. Nítorí náà nǹkan tó ti ṣẹlẹ̀ ni, nǹkan tí Ọlọ́run ti ṣe ni. Onígbàgbọ́ jẹ́ ẹni tí a pè jáde. Bíbélì sì sọ fún wa nípa nǹkan tó jẹ́ kó jẹ́ ìhùwàsí wa gẹ́gẹ́ bí ẹni tí a ti pè jáde. Ó ní láti má dára wa pọ̀ mọ́ ayé yìí. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé Bíbélì sọ fún wa láti yẹra fún àwọn ohun ti ayé yìí kí ọkàn wa lè dúró ṣinṣin. Láti má da ara wa pọ̀ mọ́ ayé yìí kì í ṣe ohun tí a ó máa fi ẹnu ṣe. A gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ pàtàkì láti má da ara wa pọ̀ mọ́ wọn. Bíbélì sọ fún wa nípa ọ̀nà tí a kò fi ní da ara wa pọ̀ mọ́ ayé yìí. Nǹkan tá a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ nìyẹn. Ni wípé ẹ mọ̀ pé Bíbélì sọ fún wa wípé a ti pè wá jáde. Ó sọ fún wa wípé ènìyàn ọ̀tọ̀ ni wá. Nǹkan tí ó sọ fún wa pé ká, nǹkan tó sọ fún wa wípé a jẹ́ nìyẹn. Nǹkan kejì táwa wà ṣe, iṣẹ́ rí pé nǹkan tá a jẹ́ yẹn ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti ṣe. Ìyẹn ni pé látàrí iṣẹ́ Ọlọ́run nínú ayé wa, látàrí iṣẹ́ ìgbàlà tó ṣẹlẹ̀ nípasẹ̀ Kristi, nǹkan tí a jẹ́ òní wípé a jẹ́ ènìyàn ọ̀tọ̀, a jẹ́ àwọn tí a ti pè jáde, àbí ìyẹn ló fi pè wá ní ó pè wá ní olú àlùfáà, ènìyàn ọ̀tọ̀. Ní inú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 tá a kà yẹn, ìyẹn ní nǹkan tọ́lọ́run ti ṣe. Ẹ sì mọ̀ wípé káyé èèyàn tó lè yí padà àti kí èèyàn tó lè jàǹfààní nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ayé ènìyàn, ó gbọ́dọ̀ jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run. Ẹ̀ bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ ènìyàn. A ó rí pé tá a bá wo ìwé Jòhánù orí 3 gan tí ó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa. A sọ wípé orí 3 ẹsẹ̀ 16 ní pé Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọbìnrin kan ṣoṣo fún ni. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Iṣẹ́ Ọlọ́run, ibẹ̀ yẹn ni iṣẹ́ Ọlọ́run ti dúró. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Látàrí pé ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kí ló ṣe? Ó fìfẹ́ yẹn hàn nípa fífi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà Ọlọ́run ti ṣiṣẹ́ tiẹ̀, iṣẹ́ tiwa ló kù. Kí ni iṣẹ́ tiwa? Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà ẹsẹ̀ yẹn fi iṣẹ́ Ọlọ́run hàn wá, ó fi iṣẹ́ ènìyàn, ojúṣe ènìyàn, ó fi hàn wá. Ojúṣe ènìyàn ó ní ìhà tí èèyàn ó kọ sí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run ti ṣe. Nítorí náà kí ló mú mi lọ nù yẹn? Ó ní wípé nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 tí mo kàn yín tó sọ fún wa wípé ènìyàn ọ̀tọ̀ ni wá. A tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nípa lílọ sí inú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13 tó sọ wípé ẹni tó ti ṣí wa nípò kúrò nínú agbára òkùnkùn, tó ti gbà wá lọ́wọ́ agbára òkùnkùn, tó wá mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. A sọ wípé nǹkan tọ́lọ́run ti ṣe nìyẹn. Nítorí náà kí wá ní ojúṣe wa látàrí nǹkan tí Ọlọ́run ti ṣe? Kí ni ìhà tó yẹ ká kọ sí nǹkan tí Ọlọ́run ti ṣe? Òun náà ni wípé níwọ̀n ìgbà táwa ti pè wá jáde, àwa náà ó wà á ṣe kí ni o, a ó wà á gbọ́ ìpè yẹn nípa jíjáde kúrò nínú èrò, ọ̀nà àti ìṣesí àwọn ti ayé yìí. Lóòótọ́ lóòótọ́, bá a jáde nínú ẹ̀, kò sọ wípé Ọlọ́run ò pè wá, kò sọ wípé Ọlọ́run ò tí ì pè wá jáde kúrò nínú ẹ̀, kò sọ wípé Ọlọ́run ò tí ì gbà wá jáde kúrò nínú ẹ̀. Ó kàn jẹ́ wípé àwa ni àgbègbè sí ayé tó fi hàn wípé lóòótọ́ Ọlọ́run ti gbà wá jáde kúrò nínú ọ̀nà yẹn ni. Ó ti gbà wá jáde kúrò nínú ọ̀nà àwọn ti ayé yìí ni. Nítorí náà ojúṣe wa ó ní láti fi nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ayé wa láti fi hàn. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ mi. Ṣé ẹ mọ̀ wípé bóyá à ń retí owó kan tó sì jẹ́ wípé nǹkan kan pàtó wà tá a fẹ́ rà pẹ̀lú owó yẹn, tá a ti ń retí wípé kẹ́ni yẹn, bóyá ẹni tó jẹ wá ń gbèsè kó tiẹ̀ sanwó fún wa, ẹni yẹn wá sanwó fún wa, a sì gbà láàtì wípé ẹni yẹn ti sanwó yẹn, ó ti san 100,000 sínú àkáǹtì wa. Ṣé ẹ mọ̀ wípé tí a bá withdraw owó yẹn tàbí ká fowó yẹn ra nǹkan tá a nílò, nǹkan tá a nílò náà ò sì ní jẹ́ tiwa? Ṣó túmọ̀ sí wípé a lágbára láti ra nǹkan yẹn ni? Rárá, àwa la lo agbára tá a ní, ìyẹn tó jẹ́ owó, láti ra nǹkan yẹn. Nítorí náà nǹkan tọ́lọ́run ṣe ó ní wípé nǹkan tá a nílò ó fi sínú àkáǹtì wa, ṣùgbọ́n fúnra wa láwàá lo nǹkan yẹn kó lè ṣàǹfààní, kó lè jẹyọ wípé lóòótọ́ Ọlọ́run ti ṣe ipa titi ẹ̀. Nítorí náà a ti pè wá jáde kúrò nínú ayé, ojúṣe wa ni láti wá jáde Kúrò nínú ẹ̀. Ṣé ẹ pé mo ti ka àwọn ẹsẹ̀ méjì tó ní í ṣe pẹ̀lú èyí tọ́lọ́run ti ṣe, àti ka Pétérù kìíní àti ka Kólósè. Ẹ jẹ́ ká wá wo àwọn ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìhà tó yẹ ká kọ sí nǹkan tí Ọlọ́run ti ṣe, bọ́lọ́run ti pè wá jáde. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù orí 12. Róòmù orí 12, á kà láti ẹsẹ̀ 1 sí 2. Ó sọ wípé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí. Ǹjẹ́ rí báyẹn? Ká má ṣe kí ni o? Ká má da ara wa pọ̀ mọ́ ayé yìí. Ó ní kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní ìró inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Nítorí náà, ó sọ nǹkan tí a rí pé a ti sọ nǹkan tí Ọlọ́run ti ṣe. Ojúṣe wa ni wípé káwa náà wá má da ara wa pọ̀ mọ́ ayé yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, báwo lèèyàn ṣe ní dára ẹ̀ pọ̀ mọ́ ayé yìí? Nítorí pé inú ayé yìí là ń gbé, kò ń ṣe pé bóyá a ti lọ ọ̀run tàbí a ti lọ bòmíì, inú ayé yìí là ń gbé. Báwo la ṣe wá ní darapọ̀ mọ́ wọn? Ó sọ ọ̀nà bá a ṣe ní darapọ̀ mọ́ wọn nínú ẹsẹ̀ kejì yẹn. Ó ní pé ṣùgbọ́n kí ẹ paradà, kí ẹ paradà. Báwo la ṣe paradà? Láti di titun nínú èrò inú yín. Ṣé ẹ mọ̀ pé nínú èrò ni ìṣesí ti máa ń jẹyọ, nínú èrò ni ọ̀rọ̀ ti máa ń jẹyọ. Mo tẹ̀ máa ń sọ wípé kí ni à ń pè ní ọ̀rọ̀? Ọ̀rọ̀ ni èrò tó ṣe é gbọ́ fún ẹlòmíràn. Nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló wà nínú wa, ṣùgbọ́n tó yẹ pé àsọjáde ọ̀rọ̀ náà ni wọ́n kàn yẹ pé ìpele tí ọ̀rọ̀ yẹn wà ní èrò. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yẹn bá ti lọ sí ìpele mìíràn, ó ní pé a ti fún un ní ohùn, a ti fi ohùn kún èrò, ó wá di ọ̀rọ̀. Ìyẹn ni pé ó ti di èrò tí ẹlòmíràn lè gbọ́. Nítorí náà, tí a bá fẹ́ yí ayé wa padà, kí ni nǹkan tá a ṣe? Ni pé a ó yí èrò wa padà, a ó yí èrò inú wa, a ó yí padà. Ó ní pé kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín. Ẹlòmíín wà tó yẹ kó máa ń paradà, ó máa ń fẹ́ paradà, ṣùgbọ́n látòde ló ti máa ń bẹ̀rẹ̀. A ní pé àbí sọ pé má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, á bẹ̀ látòde, ṣùgbọ́n kò ìyípadà kò sí nínú inú ẹ̀. Bíbélì sọ fún wa nípa bí ìyípadà ṣe ń bá èèyàn, bí èèyàn ṣe ń gbé gẹ́gẹ́ bí ẹni tó yàtọ̀. Ó ní pé láti inú ló ti ń bẹ̀rẹ̀. Ó ní láti inú èrò inú yín. Kí wá ló máa ń fa èrò inú? Nǹkan tó máa ń fa èrò, tá a bá fẹ́ wo nǹkan tá a bá fẹ́ sọ nípa nǹkan tá à ń rò ní ìsìn, ṣe mọ̀ wípé àwọn nǹkan tó wà ní sàkání wa ló pọ̀ jù nínú àwọn nǹkan tó nípa lórí nǹkan tí ó máa jẹ́ èrò fún wa. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹ lè máa ṣe nǹkan míì, ẹ kàn rí pé orin kan wà tó jẹ́ pé orin yẹn ń play ní ọkàn yín ni. Kò ní sì ṣe pé bóyá ẹ mọ̀ mọ̀, nítorí pé ibi tẹ́ ẹ ti wà ní fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bóyá ibi tí wọ́n ti ń play orin yẹn ni. Nítorí náà, àwọn nǹkan ìsàkáání ibi tá a bá fi ara wa sí, àwọn tá à ń bá rìn, àwọn tí à ń gbọ́ jù látọ̀dọ̀ wọn, ó ní í ṣe pẹ̀lú èrò tí ó máa jẹyọ nínú wa. Nítorí náà, láti yí èrò wa padà, a ní láti yí àwọn nǹkan tó wà ní sàkání wa, a ní láti yí padà. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi mo fi máa ń gbà wá níyànjú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ń ṣe nǹkan mi, láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé láyé òde òní, àwa tiẹ̀ ní àǹfààní tó ju tayé ìgbà táwọn onígbàgbọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ. Nítorí pé láyé ìgbà tí wọn ò ní gbogbo àwọn ẹ̀rọ táwa ní lónìí ní ìsìn. Nǹkan tí wọ́n ní òun náà ní Bíbélì. Bíbélì tí wọ́n sì ní gan kò ń ṣe gbogbo èèyàn ló ní Bíbélì, torí pé ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àtẹ̀jáde gan ò tí ì jáde ńgbà yẹn. Nítorí náà, Bíbélì yẹn nínú nǹkan tí wọ́n bá kọ́ sórí tàbí nǹkan tí wọ́n bá lọ nínú tẹ́ḿpìlì láti gbọ́ bí wọ́n ṣe ń kà, òun náà ni. Ṣùgbọ́n ní ìsìn, àwa ní Bíbélì. Ní ìsìn, àwa ní ẹ̀rọ fóònù àti íńtánẹ́ẹ̀tì àti gbogbo ẹ̀ tó jẹ́ wípé a lè máa play àwọn messages tó àwọn ìwàásù, àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ wípé àwọn nǹkan yẹn ni ó wà ní sàkání ìrònú wa. A ó sì rí i pé tá a bá ń ronú náà, àwọn nǹkan yẹn náà ni ó máa jẹyọ nínú ìrònú wa. Kí ló fà á tá a fi ń yí ìrònú wa padà? Bíbélì sọ fún wa pé ọ̀nà téèyàn fi ń yí padà lélẹ̀. Ó ní pé kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín. Ìrò inú yín nípa èrò lèèyàn fi ń yí padà. A sọ pé ọ̀kan nínú ọ̀nà tí a kò fi ní darapọ̀ mọ́ wọn, ó ní kí á rí ara wa bọ iṣẹ́ Ọlọ́run àti ìjọ rẹ̀.
Ọ̀nà mìíràn nìyẹn sẹ́yìn kí mo sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, wípé ká máa jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wà ní sàkání wa. Ìkíní. Èkejì ó ní pé tá a bá ríra wa bọ iṣẹ́ Ọlọ́run nínú ìjọ rẹ̀, nínú ìpéjọpọ̀ onígbàgbọ́, tó bá jẹ́ pé ìyẹn tí ẹ ti gba àkókò wa débi wípé àti ẹ̀ ní ní àkókò láti ṣe àwọn nǹkan tó tako ìfẹ́ Ọlọ́run. Nígbà ìgbà mìíràn wà tó yẹ pé sẹ́yìn pé iṣẹ́ èṣù ó ní bó ṣe máa ń jẹyọ, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ òun kì í ṣàkíyèsí, torí pé ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ Sàtánì. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn èèyàn máa pariwo, ẹ̀rí báwọn èèyàn ṣe máa ń pariwo lórí ayélujára. Wọ́n á ní nísìnyí, wọ́n á lọ, wọ́n lè lọ, wọ́n lè mú fídíò kan láti China, láti Japan. Wọ́n á ní pé ṣé ẹ rí báyẹn nísìnyí, àwọn ọmọ àwọn èèyàn kí ni wọ́n ń ṣe ní China? Wọ́n ń fi àkókò wọn, wọ́n fi ń produce nǹkan, wọ́n fi ń ṣe iṣẹ́, wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ ọrọ̀ ajé, wọ́n fi ń ṣe kọ̀ǹpútà, wọ́n fi ń ṣe kìnìkan kìnìkan. Àwa ń tiwa, àdúrà ní ṣá, àdúrà ní ṣá náà ni ò jẹ́ kórílẹ̀-èdè wa dàgbàsókè ní èyí nǹkan. Iṣẹ́ èṣù ni gbogbo àwọn kìnìyàn o. Ẹ̀tàn Sàtánì lásán ni. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ bẹ́ẹ̀? Ẹ béèrè pé ìṣẹ́jú mélòó ni wọ́n fi ń gbàdúrà lójúmọ́? Tẹ́ ń rò pé bóyá àdúrà yẹn ni ò wípé bóyá àtòrí pé àwọn ń lo àkókò wọn jù nínú àdúrà ni ò jẹ́ kí ìgbésí ayé àwọn gbé pẹ́ẹ́lí. Ẹ rí pé nǹkan tí ò tiẹ̀ fọgbọ́n yọ ni. Ẹ̀mí ló lẹ́nu lọ ilé ìjọsìn lọ́sẹ̀. Ẹlòmíì ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti lọ ní ọjọ́ ọ̀sẹ̀, lọ́jọ́ Sunday, ọjọ́ mìíràn a tún lọ ní a gbàdúrà fún ìṣẹ́jú mélòó náà la fi gbàdúrà ní 24 hours, ìṣẹ́jú 24 tó wà ní ojúmọ́ lọ́jọ́ yẹn o, mélòó náà la fi ń gbàdúrà, mélòó la fi ń ka Bíbélì, tó fi wá jẹ́ wípé àkókò kékeré tá à ń lò fún àwọn nǹkan yẹn ni ló ń gbà àkókò wa, ni ò jẹ́ ká lè ṣe ọrọ̀ ajé bó ṣe yẹ ká ṣe, ni ò jẹ́ ká lè fara wa jìn fún àwọn nǹkan tí ó yẹ pé ó mú ìlọsíwájú bá orílẹ̀-èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀tàn Sàtánì lásán ni. Ẹ̀tàn àwọn nǹkan tí ó jẹ́ wípé yóò gba ìgbésí ayé àdúrà lọ́wọ́ yín làwọn nǹkan yẹn, nítorí pé yóò dàbí àkófọgbọ́n yọ ni wípé àwọn orílẹ̀-èdè tí ò mọ Ọlọ́run gan, wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń lọ síwájú, báwa ni tiwa ṣe rí? Nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ àrú àwọn bẹ́ẹ̀ ni pé ṣé ìdí ẹ̀ tí a fi ń wàásù Kristi, tá a fi ń wàásù pókó àtòpó jíǹde, ṣé ìdí ẹ̀ ní kí ọrọ̀ ajé orílẹ̀-èdè lè lọ síwájú? Kò sí nǹkan tó burú pé ọrọ̀ ajé orílẹ̀-èdè lọ síwájú, ṣùgbọ́n kì í ṣojúṣe wa gẹ́gẹ́ bí oníwàásù. Ojúṣe ìjọba ni. Àwọn ló yẹ kí wọ́n gbé àwọn ìlànà ìgbésẹ̀ tó jẹ́ wípé yóò ran orílẹ̀-èdè lọ́wọ́ láti gbé pẹ́ẹ́lí sí i. Kò ń ṣojúṣe oníwàásù. Ojúṣe wa àwa oníwàásù ní láti kọ́ yín nípa ikú àtàjíǹde Kristi àti ìgbàlà tó rọ̀ mọ́. Báwo nìyẹn ṣe ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè? Ẹ jẹ́ tí n tiẹ̀ sọ fún yín pé Jésù Kristi Olúwa wa gan, Jésù Kristi Olúwa wa, nígbà tó wà níbí báyìí nípa ti ara, orílẹ̀-èdè rẹ̀, orílẹ̀-èdè Ísírẹ́lì, wọ́n wà lábẹ́ ìjọba amúnisìn títí tó fi kú tó fi jíǹde. Kò sì ṣe nǹkan kan nípa ẹ̀. Nítorí náà kò ń ṣe nítorí ìyẹn, kò ń ṣe nítorí pé ká lè gba orílẹ̀, kò sí. Lóòótọ́ lóòótọ́ Bíbélì sọ fún wa ká máa gbàdúrà fún àwọn adarí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúṣe wa sì nìyẹn, kò ju yẹn lọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, àti pé a sì ní ojúṣe náà láti ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé kò yàtọ̀ sí táwọn aláìgbàgbọ́ náà. Nítorí náà ẹ má jẹ́ kí Sátánì ò jẹ́ kí a rú gbogbo ẹ̀ papọ̀ débi wípé yóò wá fi ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Nǹkan tí mo ibi tí mò ń lọ gan nìyẹn. Nítorí pé yóò wá fi ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn tí ó yẹ pé yóò wá máa jẹ́ ká rò wípé ah, bóyá kìíní ìgan yìí ń sòótọ́. Iṣẹ́ Sátánì ni. Ẹ sì mọ̀ pé ẹni tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tí ò mọ ìfẹ́ Ọlọ́run dáadáa, tí Sátánì bá farahàn, kò ní farahàn bí Sátánì, yóò farahàn bí nǹkan tó fọgbọ́n yọ ni. Bó sì ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wo ìgbà tí ó lọ bá Éfà, kí ni nǹkan tó sọ fún? Ó kọ́kọ́ lo àwọn nǹkan tó jẹ́ pé á jẹ́ kí èèyàn rò pé nǹkan yẹn fọgbọ́n yọ. Nígbà tó sọ̀rọ̀ tán, Éfà gan sọ wípé ah, Bíbélì gan sọ pé ó ní pé nígbà tí obìnrin náà sì rí wípé igi yìí ó lè jẹ́ kí èèyàn gbọ́n. Ẹ jẹ́ n ka bẹ̀, ẹ jẹ́ ka ìwé Genesis orí 3, ká wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ ó rí wípé ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ pátá porogodo ní Sátánì. Ẹ jẹ́ ka ìwé Genesis orí 3 ẹsẹ̀ 4. Ó ní pé ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kan, ikú kíkú kan. A ó rí pé nǹkan tó jẹ́ pé ó fọgbọ́n yọ ni, nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tá a fẹ́ gbọ́ ni pé ẹ̀yin kì yóò kú ikú kankan. Yes, ah ah, now mo rí ẹni tó ń sọ tó ẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ gidi báyìí. Ẹ jẹ́ ká wo nǹkan ẹsẹ̀ 5. Ó ní tí Ọlọ́run, ó ní nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. Ẹ rí i pé ó make sense, ìyẹn fọgbọ́n yọ. Ah, tó ń ṣe eléyìí ká máa gbàdúrà, máa gbàdúrà, gbàdúrà, ìṣọ́ òru, àdúrà, àwẹ̀, ah ah, sáwa nìkan ni.
Ó sọ fún wọn, ó ní pé ẹ dàbí Ọlọ́run, ẹ ó gbọ́n. Ẹ̀yà wo ẹsẹ̀ kẹfà. Ó ní nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, a rí pé ojú ẹ̀ tí wàá là bá wá pé òótọ́ ni o, igi yẹn náà dára ní jíjẹ o, èmi gan ti gẹ̀ẹ́tì ẹ̀ báyìí. Ó ní nígbà tí obìnrin náà rí pé igi náà dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú, wípé nǹkan tó ṣe é wò ni, ó dára fún ojú, ilé nǹkan tó ṣe é rí mọ́ èèyàn, nǹkan tó ṣe é wò lélẹ́yìí. Ó ní àti igi tí ayé fẹ́ láti múni gbọ́n, ó fẹ́ ọgbọ́n. Ó ní pé ó mú nínú èso rẹ̀, ó sì jẹ. Nítorí náà, kí ni nǹkan tí ó jẹ́ èròǹgbà Sàtánì láti mú obìnrin láti ṣẹ̀ sí nǹkan tó Ọlọ́run sọ? Ǹjẹ́ èròǹgbà yẹn ṣe àbí ó ṣẹ? Ó ṣẹ. Ṣùgbọ́n ṣé ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀? Rárá. Ó kọ́kọ́ lo àwọn nǹkan tó jẹ́ wípé yóò jẹ́ kí obìnrin yẹn gan náà rí wípé ah ah, òótọ́ ni nǹkan yìí. Nǹkan tó kọ́kọ́ lò nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká ṣọ́ra fún, pàápàá jùlọ fún àwọn nǹkan tó wà lórí ayélujára. Oríṣiríṣi ọ̀nà ní Sàtánì máa ń gbà láti lè rò wípé láti lè mú ìrẹ̀wẹ̀sì wá sí wa lọ́kàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.